Ìyàwó mẹ́ta ló wà nílé mi.
Allahu Akbar.
Ìyàwó mẹ́ta tó lè wà nílé mi látijọ́ tí mo ti ṣe ilé ayé mi bọ̀, ìyàwó mẹ́ta yẹn náà ló yí wà nílé mi, because mi ò gbàdúrà yìí pé kí n kọ obìnrin. Nǹkan tó bá máa mú mi kọ obìnrin á jẹ́ pé mo bá ìyàwó mi àtọkùnrin mórí bẹ́ẹ̀dì.
My people, e don settle. This one don bring a lot of reaction come social media, say, ah, kí ló dé tí MC Olúọmọ ṣe máa sọ báyìí ní ọjọ́ ìgbéyàwó? MC Olúọmọ ń jẹ́ kí ọmọ ẹ̀ understand, because ọjọ́ ìgbéyàwó ọmọ ẹ̀ obìnrin ṣègbéyàwó, MC Olúọmọ wá gba mic. MC Olúọmọ wá sọ wípé, ah, òun o, àwọn fẹ́ ìyàwó mẹ́ta sí ilé, wípé ìyàwó mẹ́ta táwọn dẹ̀ ní sílé yẹn, wípé àwọn ò tí ì fi kankan sílẹ̀ nínú ìyàwó yẹn, wípé àwọn ìyàwó yẹn ṣì wà pẹ̀lú àwọn dènílé ní. Ah, ọmọ yẹn wojú bàbá ẹ, ó ní, "Bàbá, kí lẹ̀ ń sọ eléyìí? Ọjọ́ ìgbéyàwó lélẹ̀, ẹ̀ nídìí láti máa sọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Eléyìí ò ń ṣọjọ́ gbogbo ìtàn tẹ́ ń sọ yìí. Eléyìí ò ń ṣọjọ́ ọ̀rọ̀ báyìí. Eléyìí ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú ni. Mic tán gbélé yín lọ́wọ́ mi pé kẹ́ máa sọ gbogbo eléyìí." MC Olúọmọ bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ o. Ló bá ní pé nǹkan tó ń lè fi fìyàwó òun lẹ̀ ní wípé ọtí tó ń bá ká ọkùnrin mi lórí ìyàwó òun. Ah, ojú ọmọ bá ṣáná, ọmọ bá gba mic lọ́wọ́ bàbá, lọmọ bá sọ wípé, ah, Ọlọ́run ò ní jẹ́ o. Ó ní bóun ṣe wà yìí, ìgbéyàwó tóun fẹ́, ó lé mi àyù ni òun ni wípé òun àti ọkọ òun nìkan, òun ò fẹ́ orogún kankan, because òun ò fẹ́ orogún kankan, ìpè ọjọ́ ìgbéyàwó lélẹ̀. Irú statement tí MC Olúọmọ ń lò yìí, ó MC Olúọmọ fi encourage ọkọ yìí pé, ọkọ o, bó o ṣe fẹ́ ọmọ mi yìí o, lẹ́yìn tó bá ti délé, tó bá wù láti fẹ́yàwó, as long as tó ń ṣe dáadáa, o lè fẹ́yàwó méjì, mẹ́ta, because òun tó ń jẹ́ bàbá ẹ̀ náà, ìyàwó mẹ́ta lòun fẹ́, ilé olórogún ni ọmọ òun ti jáde. Ah, àwọn èèyàn sọ pé nǹkan tẹ́ MC Olúọmọ ń sọ yìí kò make sense o, because ó fi encourage ọkọ ọmọ ẹ̀ ni. Now ọmọ náà, wọ́n wá béèrè nǹkan tó ń fẹ́. Àwọn àáfàá béèrè lọ́wọ́ ẹ̀ pé irú àdúrà wo ló fẹ́ kí àwọn gbàdúrà kan gbà fún un. Ọmọ náà bá dáhùn pé, ah, òun fẹ́ kí ìfẹ́ wà láàrin òun àtọkọ òun ni o, òun ò dẹ̀ fẹ́ kí àárín òun àtọkọ òun dàrú. Ó lé me and you marriage lòun sign fún, òun ò sign fún pé kí ọkọ òun ṣe kí ni, kó fẹ́yàwó tẹ̀lé òun lẹ́yìn. Immediately MC Olúọmọ bẹ̀rẹ̀ sí ní ṣáná. Ó fi pé ọmọ yẹn wá fi òun gbolẹ̀ ní public ni, láì mọ̀ wípé òun gbogbo ló ṣe kí ni, ló cause embarrassment fún ọmọ ẹ̀ láti máa encourage ọkọ ọmọ ẹ̀ wípé òun náà fẹ́yàwó mẹ́ta. So kí ni ìfà a lot of reaction lórí social media wípé MC Olúọmọ, ó máa ń ní ibi téèyàn ti máa ń sọ ìtàn ọ̀rọ̀, ó máa ń ní ibi téèyàn ti máa sọ̀rọ̀, kì í ṣe gbogbo ibi téèyàn bá délé èèyàn máa ń sọ̀rọ̀. Ṣé rí ọ̀rọ̀ tó ọ̀rọ̀ nílé ayé yìí, ó máa ń ní ibi téèyàn ti lè sọ. Àìmọye ọ̀rọ̀ tó kúnnú èèyàn ṣé wípé ó máa ní ibi téèyàn máa wà. Àwọn ọ̀rọ̀ míì wà tó pé èèyàn máa ń ṣe ẹkù ni, èèyàn máa ń ṣẹ́nu kù ni, èèyàn ò ń sọ gbogbo nǹkan tán. Ó ní ibi téèyàn máa tó pé èèyàn gbọ́dọ̀ sọ gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́nu èèyàn tán. Àmọ́ èdè tẹ́ MC Olúọmọ ṣe yí, àsọtán ni, àsọtán lélẹ́yìí, because ọjọ́ ìgbéyàwó ọmọ, ó wá ń sọrú nǹkan báyìí. Jọ torí Ọlọ́run, tí ọmọ bá wá sunkún wá lọ́la wípé ọkọ fẹ́yàwó tẹ̀lé òun lẹ́yìn, kí ni ẹ bàbá ẹ wò nǹkan tí ọkọ òun ṣe fóun, kí lè MC Olúọmọ máa wá sọ? Because ọkọ ọmọ náà, that is ọkọ ìyàwó, á wá sọ wípé, ẹ bàbá ìyàwó, ṣe bẹ́ẹ̀ lẹ sọ báyìí wípé ẹ̀yin náà fẹ́yàwó lọ, ẹ fẹ́yàwó mẹ́ta, ìyàwó yín, àwọn ìyàwó yín ò dẹ̀ fi yín sílẹ̀ torí pé lọ fẹ́yàwó mi lé wọn. So nǹkan báyẹn kò make sense, because ó ń fi àyè lẹ̀ fún ọkọ ọmọ ẹ pé, ah, ọkọ ọmọ ẹ lè fẹ́yàwó tó bó ṣe wù. So eléyìí fa a lot of reaction lórí social media, táwọn èèyàn ní wípé àṣejù lélẹ̀. Ah, kí ló dé? Ṣó ní ọmọ yẹn sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Tó bá tiẹ̀ ní sínú, ṣérú tó bá gbé mic fún bàbá ọmọ, kó má tiẹ̀ jẹ́ bàbá ọmọ gan, kó irú ọmọ kékeré bá ń ṣe wedding, ọmọ kékeré first ìgbéyàwó rẹ̀ kékeré pé ó ti ń lọ́kọ lóríṣiríṣi tó ti ń gbé wá, ìgbéyàwó aláwọ̀kọ́ tó máa ṣe náà lélẹ̀, tó dẹ̀ wọ́n dẹ̀ yìí, tó bá tiẹ̀ jẹ́ pé ọmọ ẹ̀, tó bá tiẹ̀ jẹ́ pé ọmọ ẹ̀ kọ́, wọ́n wá invite ẹ̀ síbẹ̀, ó wá lọ sọ̀rọ̀ nǹkan báyìí, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ lọ wo fídíò níbi tí MC Olúọmọ ti sọ nǹkan tó yẹ wípé àwọn èèyàn fi sọ pé, ah, àsọtọ́ lọ̀rọ̀ tó sọ yìí o, tí ọmọ náà fi react pé bàbá kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Torí pé ẹ ṣe bẹ́ẹ̀ fún ìyá òun kò mean pé ọkọ tòun náà á ṣe bẹ́ẹ̀ sóun. Ohun tẹ́ ẹ ṣe fún ìyá òun ò mean pé ọkọ tóun náà tún fẹ́ á tún continue bẹ́ẹ̀ lórí tòun náà. Ẹ wá lọ gbọ́ bọ́mọ yẹn ṣe fèsì fún bàbá ẹ̀.
Ìyàwó mẹ́ta ló wà nílé mi.
Allahu Akbar.
Ìyàwó mẹ́ta tó lè wà nílé mi látijọ́ tí mo ti ṣe ilé ayé mi bọ̀. Ìyàwó mẹ́ta yẹn náà ló yí wà nílé mi. Because mi ò gbàdúrà yìí pé kí n kọ obìnrin. Nǹkan tó bá máa mú mi kọ obìnrin á jẹ́ pé mo bá ìyàwó mi àtọkùnrin mórí bẹ́ẹ̀dì. Àwórì mi ní. Ẹ̀sìn ọ̀rá sáà pé àwọn ọmọ tàbí nísìn ṣó ti yé yín sìn, àwọn pẹ̀lú ọkọ wọn, ọmọ àtijọ́ pa, ọmọ àtijọ́ kú. Gbogbo yìí tá à ń ṣe bí aṣọ yìí.
Mo fẹ́ ìfọ̀kànbalẹ̀. Peace of mind. Everlasting love. Only me and you.
Wọ́n ní àwọn ọmọ
But wà bẹ̀ sọ̀pọ̀ tí yẹ kó wọn. Ẹ̀ka láì jẹ́ lọ́wọ́ ẹ̀sìn òfin owó.
Allahu Akbar. Ọlọ́run ò fowó.
Síbẹ̀ tó fẹ́ ní tó tẹ́ Ọlọ́run fún wa lẹ́sìn, wọ́n á ti fún wa lẹ́sìn bísímìlà. Ẹ́
Ṣé mo lè sọ̀rọ̀?
Ṣé o lè sọ̀rọ̀?
Aside from ṣó tẹ́ mi lọ́rùn.
Sọ sí dáàdi ẹ̀ létí àwọn.
For those of una wey be say una dey look for quality handmade shoes, like handmade slippers, handmade palms, wey be say una wan buy am, una wan dey resell am, una want person wey go dey supply am for una, my people, una no need to dey worry again. Whether na for woman o, abi na for man o, or you just wan buy am for your husband o, or you wan buy the same thing make you and your husband dey use am, or you wan dey resell am, Dami Real Slick Sole go sell am for you for wholesale price. Na him dey do am by himself. But this one no be say e go dey buy am come dey resell am o. Na him dey do am by himself. This one na handmade shoes, original ones, my people. So this is the right place for you if you know say you wan buy original shoes or you wan dey resell am. My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.